Níṣẹ́ ni ìròyìn náà ló máa ń jà ràìnràìn kiri orí ẹ̀rọ ayélujára ní ọ̀sẹ̀ tó kọjá yìí, nígbà tí wọ́n ní obìnrin tó lówó jù ní gbogbo Nàìjíríà, tó tún jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn obìnrin tó lówó jù ní gbogbo ilẹ̀ adúláwọ̀, ìyún Àpọ́stélì Fọlọ́runṣọ́ Alákìjà, nígbà tí wọ́n ní ojú màmá náà ó ti ní ìpèníjà ojú, òyìn pé ojú ẹ̀ ti fọ́, tí wọ́n sì ní Àpọ́stélì Fọlọ́runṣọ́ Alákìjà kò ríran mọ́ báyìí o. Ìwé ìròyìn orí ẹ̀rọ ayélujára ní Sahara Reporters ló kọ́kọ́ gbé ìròyìn náà jáde nígbà tó jẹ́ kó di mímọ̀ pé ìlera Àpọ́stélì Fọlọ́runṣọ́ Alákìjà, ìyún ìlera ìpèníjà ojú tó ní, ó ti yíwọ̀, tó sì ní ní báyìí màmá náà kò ríran mọ́ pátápátá. Ǹjẹ́ báwo ni ìṣẹ̀lẹ̀ náà ṣe ṣẹlẹ̀ tó fi di pé Fọlọ́runṣọ́ Alákìjà ò ríran mọ́? Ìwé ìròyìn Sahara Reporters jẹ́ kó di mímọ̀ wípé lásìkò kan tí Fọlọ́runṣọ́ Alákìjà tó fẹ́ rìnrìn àjò lọ sókè òkun, tó ṣalábàápàdé ọkọ ẹ̀ tó ti jọ kọra wọn sílẹ̀ lásìkò Mọ́dúpẹ́ Alákìjà nínú ọkọ̀ òfurufú, ìyún aeroplane kan náà, ìní wọn ní ẹ̀rù bà obìnrin náà, àyè ẹ̀já, tí wọ́n sì ní ìfúnpá ẹ̀ ó dédé ga, ìyún ẹ̀jẹ̀ ríru ẹ̀ lọ sókè. Eléyìí ni wọ́n ló jẹ́ kí Fọlọ́runṣọ́ Alákìjà kó kúrò nínú aeroplane náà, ìyẹn ọkọ̀ òfurufú, kó sì wọ ọkọ̀ òfurufú míì láti gbé e lọ síbi tó ń lọ. Láti ìgbà náà ìní wọn ní ìlera Fọlọ́runṣọ́ Alákìjà ni kò ti dára, tí wọ́n sì ní ìfúnpá ẹ̀ tó dédé lọ sókè gidigidi lọ́jọ́ náà, ojú ẹ̀ ló padà lọ fàbọ̀ sí, ìyún pé tí kò fẹ́ ríran mọ́ dáadáa. Ìwé ìròyìn Sahara Reporters wá jẹ́ kó di mọ̀ ìpè ká ní Fọlọ́runṣọ́ Alákìjà ó tètè gba ilé ìwòsàn lọ tàbí rí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ dókítà, ó ṣeé ṣe kí ojú ẹ̀ kó sì máa ríran. Ṣùgbọ́n tán ní àdúrà tí màmá náà tó gbójúlé, èyí tí ó ń gbà tí kò jẹ́ kó lọ rí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ dókítà tàbí kó gba ilé ìwòsàn tó kújú òṣùwọ̀n lọ, ìnú jẹ́ kí ó gba ojú ẹ̀ méjèèjì. Gbàrà tí ìwé ìròyìn Sahara Reporters tó gbé ọ̀rọ̀ jáde lẹ ariwo ńlá mà ti sọ, bẹ́ẹ̀ làwọn èèyàn náà ń gbé ìròyìn ọ̀hún náà kiri káàkiri orí ẹ̀rọ ayélujára. Bẹ́ẹ̀ làwọn kan tó ń sọ̀rọ̀ sí Fọlọ́runṣọ́ Alákìjà pé bó bá jẹ́ òótọ́ ní iléeṣẹ́ ìwé ìròyìn Sahara Reporters tí Comrade Ọmọyẹlé Sowore jẹ́ olùdásílẹ̀ sọ, kì í ṣe irú Fọlọ́runṣọ́ Alákìjà ló yẹ kó máa dúró de àdúrà kó tó lè tọ́jú ara ẹ̀ ní ilé ìwòsàn. Láti fìdí ìròyìn múlẹ̀, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ wọ́n fi àtẹ̀jáde sí àwọn àmúgbálẹ́gbẹ̀ẹ́ fún Àpọ́stélì Fọlọ́runṣọ́ Alákìjà láti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n tí wọn kò fèsì sí àtẹ̀jíṣẹ́ wa dásìkò tí a ṣàkójọpọ̀ ìròyìn yìí. Bẹ́ẹ̀ la gbọ́ pé Fọlọ́runṣọ́ Alákìjà ó sì ń bá iṣẹ́ Olúwa lọ, ìyàn nínú ìjọ Rose of Sharon èyí tí ó dá sílẹ̀ ní ọdún péréte sí ẹ̀yìn.